Àlàáfíà o, àlùfáà.
Bó ni pásítọ̀?
Ẹ rà sá o. Ẹ kú afẹ́rẹ́.
Bó ló wà dà lọ́sàn-án yìí?
A ní ká lọ ṣiṣẹ́ ìjèrè ọkàn fáwọn èèyàn wa nù ìyá rẹ̀.
Ó dà báwọn. Ẹ sábà mú nǹkan bọ̀. Ọlọ́run bá kó sí wọn nínú. Ó jèrè ọkàn wọn. Wọ́n tẹ̀jà wọn lówó ìwà ẹ̀ṣẹ̀ tí wọ́n wúlò lé.
Èèwọ̀, má dán wò. Ilá tó dán wò ó kò, ikùn tó dán wò ó wẹ̀wù ẹ̀jẹ̀. Bó o bá fi lè dán wò, ó fẹ̀mí rẹ̀ di ni o.
Bàbá, bàbá, aláàrẹ̀ kan gbé wá máa ti ṣaláìsí.
Ó ṣe kí ni?
Ó ti ṣaláìsí, bàbá.
Bàbá mi ló mọ̀nà tó tọ́. Bàbá mi ló mọ̀nà tó yẹ. Bàbá mi ló mọ̀nà bẹ̀rẹ̀bẹ̀ tó fi débẹ̀. Ah! Ẹ̀yin alálẹ̀, èyí ṣe kí ló dé? Ah! Ah! Wo, máa lọ.
Mo ti gbọ́, bàbá.
Máa lọ, ń lọ, máa lọ, máa lọ, máa lọ. Ẹ̀gá ṣuṣu.
Ojú ẹyẹ pé.
Ẹ̀gá ṣuṣu.
Ojú ẹyẹ pé.
Ẹ̀gá ṣuṣu.
Ojú ẹyẹ pé.
Èmi ló dé tẹ́ fi pè mí báwọn. Kókókókó ni mò ń gbóhùn yín tóóró. Kàásì nǹkan. Èmi ló dé, ẹ sáwò.
Ìyá.
Ó.
Ó wà o, ó wà. Àbí òsí ní tá a bá gbé òsí nǹkan irọ́ gbáà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ẹ̀tọ́ wa tó yẹ a máa rí gbà, gbogbo nǹkan pèsè tí wọ́n máa ń gbé wá lọ́tún lọ́sì, àárín nǹkan kan gbà mọ́. Ẹ̀yin ò sì mọ̀ wípé ọ̀dá omi kì í dódódó nkòdú, ṣùgbọ́n nísìnyí báyìí wáyọ, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí wọ́n ń so wẹ́ẹ́rẹ́. Ẹ̀yin ò mọ̀ wípé gbogbo ohun ẹ̀tọ́ wa táàrí báyìí, gbogbo ẹ̀ ló wúlò fún wa. Kò sí ń ṣe fún ti nínú kan bí ò ṣe wípé ó wúlò fún wa gan-an nínú ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni. Gbákejì, ọ̀rọ̀ ni ẹyẹgbèmí sọ torí pé kí ni ọ̀nà fún gbẹ wá, a fẹ́ mú ẹ̀jẹ̀, eyín yún, a fẹ́ jẹun.
Yánmu yánmu yánmu. Ẹ jẹran. Tàì jẹran tí a jẹ. Kódà ẹ jẹran tó jẹ erin lọ. Àmọ́ ẹ mú sùúrù ni o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, pẹ̀lẹ́kùtù láti yanjú rẹ̀. Ibi gbogbo yín náà lẹ mọ̀ pé ní sámú. Tá a ní wájú olórí wa ní àyè? Ìṣe ní fi àwọn ọ̀rọ̀ kan dè wá. Ó ní àfi dandan ká bọ́ sáyé ọ̀làjú tó sì lè fa ìpalára fún wa gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe wa. Ẹ á láwọn ni ìbí làbá ni bàtà ń kélé kùsẹ̀. Á lọ lè ṣàlàyé fún ni. Torí òun ló lè dúró fún wa ní àyín gẹ́gẹ́ bí olórí. A lè yan olórí mìíràn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ẹ yà wá ṣe sùúrù báyìí. Sùúrù ni o, ẹ jẹ́ àfi sùúrù ṣe. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ láfi yanjú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ó yé yín àbí ò yé yín?
Ó yé wa.
Ẹ̀gá ṣuṣu.
Ojú ẹyẹ pé.
Ẹ̀gá ṣuṣu.
Ojú ẹyẹ pé.
Ẹ̀gá ṣuṣu.
Ojú ẹyẹ pé.
Wá gbà, wá gbà, wá gbà Jésù sáyé rẹ̀ wá fi sórí. Wá gbà, wá gbà, wá gbà Jésù sáyé rẹ̀ wá kiri sórí. A kí yín lọ́kùnrin lóbìnrin, Ní ìlú yìí, a fi orúkọ Jésù Kristi la fi tọ̀ yín wá. A fẹ́ kí ẹ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín, nítorí pé ìyìn rere ayọ̀ nìyí, èyí tí a mú wá fún gbogbo ènìyàn. Ìwọ ọ̀mùtí, ìwọ àjẹ́, ìwọ oṣó, ìwọ alágbèrè, ìwọ ẹni bí, ó jẹ́ jẹ́wọ́ kó jáwọ́ kúrò nínú ìwà burúkú yẹn. Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ lónìí kí ọjọ́ ayé rẹ kí ó bàa lè dára, nítorí pé a kọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó wí pé nítorí tí Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sí ayé láti wá gba ayé là. Nítorí náà ìfẹ́ ńlá tí Ọlọ́run fẹ́ ènìyàn yìí ń ló jẹ́ kí ó rán Jésù Kristi sínú ayé. Kò rán sí èèyàn kan ṣoṣo, ṣùgbọ́n ó rán sí gbogbo ènìyàn, wípé ẹnikẹ́ni tí ó bá ti jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà tí ó sì fi ayé rẹ̀ fún, ó ní wípé òun ó gbà á bí ó ti wù kí ó rí. Ìwé Matthew ó wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, ó ní èmi yóò sì fi ìsinmi fún ọkàn yín. Ìwọ tí o fẹ́ ìsinmi lọ́wọ́ oṣó, o fẹ́ ìsinmi lọ́wọ́ àjẹ́, o fẹ́ ìsinmi lọ́wọ́ ẹlẹ́bọ lóògùn, o fẹ́ ìsinmi lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, Jésù Kristi nìkan lọ́nà àbáyọ. Máa bọ̀, òun ló ń ké pè ọ́ lónìí, ó ń pè ọ́ lọ́fẹ̀ẹ́ ni, kò gbowó, kò gbòbì, kò gbẹ́bọ, kò gbètùtù, ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ló pè ẹ́, wípé kò kàn wá jẹ́wọ́ òun lásán, wípé kò kàn wá súnmọ́ òun lásán, wípé kò wá kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ òun lásán. Nígbà tó bá ti dé ọ̀dọ̀ Jésù yìí, yóò gbà ọ́ lẹ̀, yóò tú ọ́ lẹ̀ kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn. Ọ̀fẹ́ ló ń ké pè ọ́ o, ṣílẹ̀kùn ọkàn rẹ o, ọ̀la lè pẹ́ jù, òní lọ́jọ́ ìgbàlà rẹ, ọ̀la lè pẹ́ jù o.
Wá gbà,
wá gbà, wá gbà Jésù sáyé rẹ o, àkìrí sórí. Wá gbà, wá gbà, wá gbà Jésù sáyé rẹ o, àkìrí.
Kò burú. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹyẹ ló ń pè.
Ó ìyá wa.
Ó sì wá fún kò ń bọ̀ àárín.
Ẹyẹ ò gbọ́dọ̀ sọ fẹ́ yẹ kó kò ń bọ̀.
Lóòótọ́ ni.
Ọ̀rọ̀ pàdé tá a ṣe kẹ́yìn òun ló gbé mi wá. Mo fẹ́ gbà yín nímọ̀ràn kan ìyá wa.
Sáwò.
Mo fẹ́ sọ̀rọ̀ náà, àmọ́ mi ò fẹ́ sọ lójú àwọn ọmọ ẹgbẹ́ ló jẹ́ n wá bá yín lé. Ìyá wa, ṣe bẹ́yìn ní gbákejì, ẹ̀yin náà ò sì dùn lórí ọ̀hún.
Ọ̀rọ̀ òun ò dáa. Má sọ̀rọ̀ bá wọn. Ọba ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni. Ṣé ìwọ ti gbàgbé pé ẹni tá à ń wí gbèsè rẹ wá, òun gan-an lolórí àná fà kalẹ̀. Táwa pé kò ń sòun mọ́ ni kò sí wí. Bá a ṣe ń ṣe nu àgbọ́dọ̀ pawó dà.
Bó bá wá rí bẹ́ẹ̀ ìyá wa, ẹ jẹ́ á mú nínú ohun tó wí tó ní ká mọ́ ọ ṣe, tí ò sì ní pa wá lára, tí ò ní pòun náà lára, ó ti pé ká máwọn èèyàn dání kárẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ wí ọ̀rọ̀ gan-an nù torí ìtòwí làákàyè rẹ ò ní parẹ́. Bó ṣe wá wí gan-an náà láti ṣe á lọ bá náà ni ní pàápàá ti ń rò ó pé nígbà tí ò bára bá fà á sọ̀tún ká fà á sọ̀tún tó sà ní dandan dandan bóun ṣe fẹ́ nǹkan òun. Ẹ ká bá fẹ́ kò sí ìwọ́nú rẹ̀. Ẹ̀yìn ò wá mọ tí ó ṣẹlẹ̀ bó bá ti yá tá a lọ lè bá a jọ lọ ni èmi rẹ àti àwọn ẹgbẹ́ bíi méjì sí mẹ́ta á lọ lè bá a wí fún pé a ti gbà ohun tó wí ibi ká ti gbà ní.
Kò burú ìyá wa.
O ṣeun o, mo dúpẹ́ o, o ṣeun, o ṣeun, yóò dá.
Ó dàbọ̀ ìyá wa.
Bá a káwọn ọmọ rẹ o.
Ó dàbọ̀ o.
O ṣé o.
Ó dàbọ̀.
Ìyá, ẹ̀yin la wá rí o. Ìyá, ẹ bá jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ìyá, ó ti ń pẹ́ jù o. Ohun táwa torí rẹ̀ ní ni pé ẹ bá jẹ́ ká jọ ṣe láàrin ara wa. Ọ̀nà tẹ́ gbà tọ́rọ̀ owó òfin ní fi pa wá lára jù tí ó sì ní pẹ̀yìn náà lára jù. Òun ni ẹ jẹ́ àtọ̀ o. Ìyá, ẹ dákun ẹ wò ó sè.
Ṣé ká ti ṣe ti tèmi? Ṣé bá mọ̀ pé ẹ̀díjà ṣe tèmi mi ò ní stress? Ṣé bá mọ̀ pé kò ti yà mí mi ò ráyè rárá?
Àgànjú, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Wò ó yá, gbà gbà náà mi, gbà náà mi, màfanigbó lóhùn, màfanigbó lóhùn. Ṣe tó ẹ ṣe o. Ọ̀rúnmìlà bàbá ní gbọ́nrìnrègún, iwájú ọpọ́n Ifá ò gbọ́, ẹ̀yìn ọpọ́n Ifá ò gbọ́ o. Olúmúlọ̀tún, ọlọ́kànràn lósì, ààrẹ ọpọ́n Ifá ìta ọ̀run káàbá ti fọmọ lójú àìsó máa rí na kúrẹ́. Kí ló wà? Ọ̀sà wà. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà ọ̀ṣàlá ń ṣòro síkẹ́gbà o. Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Ire. Ẹgbà kíwèé wà orúwó mi ò. Ọ̀sà ẹlẹ́yẹ, ọ̀sà ẹlẹ́yẹ. Aganjú o, aganjú òòṣà. Ohun ìbá wa yìí ó ta kókó o. Ohun ìbá wa gọ́gọ́gọ́gọ́ òun náà rè ṣe mí náà níbi bóyá òun náà rè ṣe mí náà. Ohun ìbá wa yìí gan òun náà rè ṣe mí o. Wo ohun èèfà kílù yìí kò fi rádaràda lọ́dọ̀rọ̀dọ̀ jágbájàgbá káàfin ń dẹ́bọ̀ kẹ́bọ̀ fín káàfin ń dẹ́tutù kẹ́tutù ò gbà. Ìjà kan ń ṣẹlẹ̀, rògbòdìyàn ìwáyé láàrin àwọn ẹlẹ́yẹ.
Ìjà kan ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́yẹ.
Rògbòdìyàn ń ṣẹlẹ̀ láàrin àwọn ìyá mi ọ̀ṣàlàmṣolo.
Fáyẹmí, bàbá Jẹ̀bú.
Ń gbọ́ tẹ̀rẹ̀.
Mo gbọ́ pé oníkì ní sáwọ́ sálàyé. Sago wọ̀jọ̀wọ̀jọ̀ ní sáwọ́ kẹmọ́rí.
Òótọ́ ló sọ.
Ìsìkárí àbìfò kídókídó.
Àbìfò kídókídó ń ṣàwọn nílẹ̀ òní. Kò káre.
Ṣe sí báyìí.
Wo ọ̀dà ń wá ẹ̀yin àgbààgbà yín nílẹ̀. Gànjú o, aganjú òòṣà, ohun ìbàgbà nẹ́rù náyé wé náyé náà orí fọ. Ifá káàbá ti dá kébà ti métutù. Ifá òun lé o. Ló jẹ́ sí máa sọ rẹ náà iná iná yìí. Ẹ̀bẹ̀ rà máa má bá àwọn alálẹ̀ o. Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ wáì wáì rà máa má bá lálẹ́. Káàbá ti ń bẹ̀ wọ́n, ó ṣeé ṣe káàárín wọn gún o. Kò bá dẹ̀ ti gun nígbà náà, ṣọ́ ọ máa sọ fákàlà kò wá gbẹ́bọ ẹni, ṣọ́ ọ máa sọ fi gún kò wá jẹ̀bọ ẹni o. Ẹ̀bẹ̀ rárá má bẹ̀ o.
Torí ebi ń pa wá. Ebi ń pa wá.
Ebi ń pẹ́ ni, ebi ń pẹ́ ni.
Ebi ń pa wá wó.
Ebi ń pẹ́ ni, ebi ń pẹ́ ni.
Ó pèsè kò wá fún wa. Arúgbó ẹbọ òfin.
Ẹ̀yin ìyá mi rà má bẹ̀ o.
Àṣetutù ètùtù ọgbà.
Ìyá mi rà má bẹ̀.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ìkẹ́ Ọlọ́run, ọlẹ̀ Ọlọ́run, orí àjẹ́ ìjẹta Ọlọ́run kó máa bá gbogbo àwa aráàlú ìlú yìí, kó máa bá gbogbo àwa ará abúlé wa yìí, àtànẹ́bùwà Muhammad àtàwọn àfáà wa, àtàwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn bàbá wa nínú Ọlọ́run tí wọ́n jẹ́ ká mọ̀nà ẹ̀sìn Ìsìlámù.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá wọn.
Àmín.
Ọ̀rọ̀ tá a gbé wá fún yín lónìí nípa ẹ̀sìn Ìsìlámù la mú wá fún yín. A fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ọba, ọba tó tóbi jùlọ ni, ọba tó gbọ̀ngbọ̀n, ọba tó gbọ̀ngbọ̀n, ọba tó tóbi jùlọ ni.
Allahu Akbar.
Ọba náà la mú wá fún yín lónìí. Tọ́lọ́run ọba ń sọ wípé a'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahimi.
A'udhu billahi minash shaitani rajim.
Mọ́lá Muhammadu yìí ń gbọ́.
Bismillahi arrahmani
Ìwọ tó ń wò mí wọ́n sì mọ sórí ire sí dákun yìí ń gbọ́ Mọ́lá Muhammadu.
A'udhu billahi minash عذاب القبر.
Ìwọ tó gbọ́ ọmọdé ní ìhùn, dákun, súnmọ́ bí, súnmọ́ bí kò wá gbọ́.
أعوذ بالله من موت العلماء.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Bọ̀dá, ẹ̀yin náà ẹ̀ súnmọ́ wa níbí, ẹ wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ni.
بسم الله الرحمن الرحيم.
Ìyá wa, máa gbọ́. A'udhu billahi minash shaitani rajim. Nígbà mẹ́lẹ̀ Muhammadu.
بسم الله الرحمن
Ọlọ́run máa yà wá yẹ èṣù o, Ọlọ́run yà wá yẹ èṣù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run ó yà wá yẹ èṣù. Ní àwọn kan wọ́n tún wá gbégi, wọ́n gbé yàn kalẹ̀, wọ́n gbé bọra kalẹ̀, wọ́n gbé àwọn nǹkan jákujàku kan kalẹ̀, wọ́n kàdá kalẹ̀, wọ́n gbé gbogbo ẹ̀ kalẹ̀, wọ́n wá ń pè é lọ́lọ́run wọn. Dákúsọ́ lọ́hùn nìyí òun ní Mọ́lá Muhammadu.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àní ẹgbà fọ́lọ́hun ọba.
بسم الله الرحمن
Ẹ̀sìn Ìsìlámù lọ́lọ́run ọba mú wá tọ́lọ́run ọba sọ fún àná Muhammad yìí pé iná dínà ìdàláì.
إن الدين عند الله الإسلام.
Mọ́lá Muhammadu, Mọ́lá Muhammadu, bàbá ọlọ́sùn, ìyá oníṣàngó, bàbá ọlọ́ya, máa gbọ́, súnmọ́ mi níbí kan wá gbọ́ iná dínà ìdàláyà ìsìlámù. Ẹ̀sìn ìsìlámù lẹ̀sìn tọ́lọ́run ọba mú wá fún wa. Ẹ̀sìn ìsìlámù lọ́lọ́run ọba ní ká ṣe. Ẹ̀sìn ìsìlámù ló lè tọ́ wa sọ́nà, ní ò ní jẹ́ ká foríbalẹ̀ fún un tí ò tó wa, ní ò ní jẹ́ ká máa dọ̀bálẹ̀ fún un tí ò yẹ ká dọ̀bálẹ̀ fún. Ọ̀gbọ́n iná dínà ìdàláyà.
إن الدين عند الله الإسلام.
Mọ́lá Muhammadu.
إن الدين عند الله الإسلام.
Wọ́n máa wá dààmú ara wọn, wọ́n máa dààmú ara wọn kiri lóru, wọ́n máa dààmú ara wọn kiri lọ́sàn-án, wọ́n máa pariwo kiri. Ntí ò tọ́ lọ́wọ́n ọba lẹ̀ ń sìn, àní ẹ̀sìn ọlọ́wọ́n ọba, ẹ wá ṣẹ̀sìn ìsìlámù.
إن الدين عند الله الإسلام.
Ọ̀gbọ́n.
إن الدين عند الله الإسلام.
Ìwọ bàbá, ìwọ màmá tẹ̀ ń bọ̀gì, tẹ̀ ń bọ̀ pẹ̀, mo ní ẹ mo fẹ́ kẹ́ fi sílẹ̀ báyìí o, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn ìsìlámù. Ibẹ̀ ni ìwòsàn wà, àlàáfíà ń bẹ ń bẹ, ìrọ̀rùn ń bẹ ń bẹ, àgbéga ń bẹ ń bẹ, owó ń bẹ ń bẹ, ọmọ ń bẹ ń bẹ, gbogbo tó bá fẹ́ máa bọ̀ sínú ìsìlámù, ó máa rí bẹ́ẹ̀. Ìwọ oṣó, ìwọ àjẹ́ tẹ̀ ń kọ́ ọmọ yín jẹ, ẹ bọ́ lọ́wọ́n bá ń bẹ̀.
Ẹ gọjú òòṣà nínú mo sọ fún ọ, ṣé ó wàá dá báwọn kí n gbé òkú fún yàn láti bí òṣùpá 3 ní kọ́mọ́rù ọ̀wọ̀?
Ọ̀jẹ̀bù rẹ ni. Ìwọ náà ṣàmọ́ bí gbogbo nǹkan ti rí. Ọ̀jẹ̀bù rẹ, àwọn olùgbẹ̀bẹ̀ ní bó bá gbókó fún yàn tí ò bá rú tó sì gbowó lọ́wọ́ rẹ, ọ̀wọ́ ẹ̀ sí.
Kí n jù ẹ kí n mọ̀ wò ó.
Jù ẹ̀ sí. Mo ní ọjọ́ ẹ̀ sí.
Ṣé wọ́n lè gbàrú ẹ̀ gan? Ṣé wọ́n lè gbàrú ẹ̀?
Bàbá ẹ gbà wá, bàbá ẹ gbà wá, ẹ dákun ẹ gbà wá, ẹ ṣàánú, ẹ gbà wá, ẹ gbà wá.
Kí ni tó dé?
Ó nà ní.
Ẹgbẹ́ ilẹ̀, ẹgbẹ́ ilẹ̀, ẹgbẹ́ ilẹ̀, ń bọ̀, ń bọ̀, ẹgbẹ́ ilẹ̀. Ha! Alálàmì lọ́lọ́, alálàmì lọ́lọ́, alálàmì lọ́lọ́, mo pẹ́ gún lẹ́ẹ̀gún lẹ́jẹ́ alálàmì lọ́lọ́, mo pẹ́ òṣà ọjà, òṣà ọjà bọ̀ wá, alálàmì lọ́lọ́, ìwọ ọmọdé yìí ń bá ti fi ọkọ̀ bọ̀ wá. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, àpinnu mi nínú jẹjẹ, ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ẹ bàbá, kò má sí ẹ̀kọ́.
Ẹ máa gbé lọlé ni.
Ká mọ̀ gbé lọlé.
Yóò yàtọ̀. Ẹ máa gbé lọlé. Bẹ́ẹ̀ bá ti délé, kẹ́ ẹ gbé sórí ẹni níta gbangba kátẹ́kùn mọ́ fẹ́ sí èmi náà ń bọ̀.
Ká mọ̀ lọlé bàbá.
Ẹ máa lọlé.
Ààrẹ yóò yá.
Yóò yá.
Yóò yá.
Ẹ máa lọlé. Ẹ máa lọlé. Ẹ rọra o.
Ojú òòṣà ìpè ń jọ ni. Ẹ bá wa là ń sọ̀rọ̀ níbí pé ìtagbẹ́ fúrúfúrú pé àríṣẹ́ kankan kò sẹ́nì kankan tó gbéṣẹ́ wá fún wa lórí ọ̀rọ̀ aláàárẹ̀. Ẹ wá gbé ìjẹ́ wá fún wa ní ìsìn èyí tó yẹ kó ọgbà kátó sọ̀rọ̀ wa lára rẹ̀ ọ̀tún ní ká máa rú lọ à.
Àwọn orí bọ́ ṣe rohùn. Ọmọ pẹ́yìn wà ní mo gbọ́dọ̀ wò. Mo gbọ́dọ̀ wò rere kí n wò jọ̀jọ̀. Tàbí bá fún lóko jìgbọ̀lọ̀ tí ń bẹ láàrin àwọn àpà. Ọmọ pé kí àárín àwọn ẹlẹ́yẹ tí ò bá kú kí n bá ṣẹbọ rẹ̀ kò ní fún. Tó wulẹ̀ kú sí lọ́rùn torí ẹ̀ mo ṣe rọra ní ká máa gbé e lọ jẹ́jẹ́. Ọmọ tó ń wò ó kò lè gbádùn.
Kò lè pé kò lè yè.
Kò lè yé.
Kò lè yè bó ṣe wà.
Kò lè yé rárá, èmi mo sọ bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ ni o, kó sì má wàá kú sí ọlọ́dọ̀, kó má tún di tán lẹ́nu.
Jọ́sìn mọ̀ pé yóò máa bà ló kọjá yìí, yóò máa gbé lọ. Mo gẹ̀rẹ́ sí wọn ni, mo gẹ̀rẹ́ sí wọn ni.
Àmọ́ Gànjú Òòṣà, ìgbà wo láwà ṣe ìjà? Ìgbà wo láà ṣe ìjà?
Àwọn alálẹ̀ là á bẹ́. Àwọn alálẹ̀ là á bẹ́.
Ọlọ́mọ jẹ́ ká láǹtakùn ó takùn sísá sun wa ò Gànjú. Ọ̀dà báyìí o.
Láwo oríwo jìwo ni ó dá. Láwo oríwo jìwo ni ó dá. Láti tẹnu rẹ̀ ń gbọ́ láwọn. Láàárín àwọn àjẹ́ bá ti gún régé, gbogbo ẹbọ tá a bá ti fún yóò máa rú, yóò sì máa gbèrú. Tọ́jú gbọ́.
Ọ̀kárí lẹ́ ẹ lórí tolóko tá à ń sọ sọrí, èmi yóò bínú bọ́jẹ́ ní mọ́ bínú wọ́n bínú.
Má bínú.
Praise the Lord.
Hallelujah.
Pẹ̀lú Ọlọ́run, mo pe àwa ènìyàn sí àkíyèsí pàtàkì. Mo dúpẹ́ pé Ọlọ́run ti bá yé wa pàdé. Àwa ti di ẹni ìgbàlà lórúkọ Jésù àti tọ́sán.
Àmín.
Ṣùgbọ́n mo wá fẹ́ kí a máa ṣe nǹkan kan gẹ́gẹ́ bí ìwé Mátì orí 28 ẹsẹ̀ 19. Ó ní ẹ lọ káàkiri ayé, ẹ máa wàásù fún àwọn ènìyàn kí ẹ sì máa jèrè ọkàn wọn wá. Ìyẹn ni fún Jésù Kristi. Ní ìsìn táwa gan ti di ẹni ìgbàlà, mi ò ní fẹ́ ká jòkó tẹ́tẹ́rẹ́, mi ò ní fẹ́ kí ọ̀rọ̀ àwọn tó kù kó mọ́ kàn wá. Màá fẹ́ kí á bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn ọ̀rẹ́ wa, àwọn aládùúgbò wa, káwa náà bẹ̀rẹ̀ sí ní wàásù fún wọn wípé kí wọ́n wá tọ́ Jésù wò, àbí Jésù ò dùn ni?
Ó dùn, oyin wà nù ẹ̀.
Jésù dùn. Wọ́n wá rí pé Jésù ò dùn. Ẹ ohun tí Jésù fẹ́ kí a ṣe òun lélẹ́yìí. Ohun tí ẹ bá tí ì ṣe léyìí, ẹ ìgbàgbọ́ ni ó ti pé o. Ẹ gbọ́, nítorí náà mo fẹ́ kí a ní lọ́kàn láti jèrè ọkàn wọn fún Jésù. Ọlọ́run á dẹ̀ fún wa lágbára láti.
Àmín Jésù.
Nítorí náà mo fẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká dúdú ká sọ fún Ọlọ́run, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti lè jèrè ọkàn fún ẹ, láti wúlò fún ẹ, láti jèrè ọkàn fún Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ ẹ sọ́ di àdúrà.
Orúkọ Jésù. Ayérayé Ọlọ́run alágbára, kábíyèsí Ọlọ́run ìyanu, orú ẹ̀mí ìjèrè ọkọ̀ Olúwa fi fún ẹ, ẹ̀mí mọ́ fi fún ẹ, Olúwa fi fún mi agbára láti lè lọ sí inú ayé láti pe àwọn ènìyàn rẹ̀ wá sí inú agbo ìgbàlà rẹ̀. Olúwa fi fún mi ẹ̀mí mímọ́ gbé.
Igbákejì, igbákejì, ara àdùn yóò mọ̀ yá.
Èmi ló ṣe.
Kódà ojú ikú ló wà báyìí.
Ẹ gbọ́dọ̀.
Ń bọ̀, ń bọ̀, ẹ ṣe kíyà.
Pẹ̀sẹ̀ ọ̀yà, nìṣó, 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 nìṣó lọ.
Ìyá, ẹ káàbọ̀.
Ẹ̀yin ẹyẹ náà tó ń gbọ́, èmi ló ṣẹlẹ̀ sí.
Ẹ ti pẹ́, aṣọ òbọ́mọyẹ mọ́. Igbákejì ọmọ yẹ ti rìn òwò wọjà. Ilẹ̀ ṣàṣàbọ̀ra.
Ó sì jẹ́ pé agbójú ò gbọ́dọ̀ tó jẹ́ Àdùnní lọ. Ó mà ṣe o. Àdùnní, èmi ní ṣẹlẹ̀ gan-an. Àti àtẹ̀yìn sí báyìí. Ọ̀nà ọláwà gbìgbà báyìí.
Ìyá, tara ohun tí mo máa ń sọ fún yín. Ìyá, ewé nǹkan ṣe sí i. Ẹ mọ̀ jẹ́ àmọ́ wòran ìyá.
Ẹ dákun, ọ̀rọ̀ ẹ̀rí ṣe ṣe á jẹ́.
Ìyá.
Èmi ló fẹ̀rí gan-an lọ̀rọ̀
Kí a wọlé wá rí. Kí lẹ rí? Tàfú, ọmọ ìyá lókè ọjà, ebe mi mo bá yànmùyànmú mo jẹ́.
Ẹ̀yin kí ẹni.
Àbúrò bàbá mi tí ó ń ṣe fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ bí ẹ̀gbọ́n òun ní.
Bẹ́ẹ̀ni rẹ dákẹ́, apá ọwọ́ kò kálẹ̀, apá àtẹlẹsẹ̀ kan kánà, ó yá kó lọ̀ ọ́ wẹ̀. Àtàkáyé báyìí lórúkọ tá à ń payé, àtìlẹ́mẹ́ lórúkọ tá à ń pẹlẹ̀, àmọ́ lórúkọ tá à ń pa àwọn ìyá. Ẹ ó yẹ wá daṣọ àgbà bọ̀ wá, torí tí àgbàdo bá rọpò ìhòòhò, ìgbà aṣọ ní mú wa ló yá.
Alájà wa Ọ̀ṣunkẹ́mi, kí lọ̀ṣun ní tí fi ń kẹ́yàn? Kò sí tọ́ṣun ní tí fi ń kẹ́yàn.
Jákujàku ni wọ́n kàn máa àwọn orúkọ wọn kàn fi máa ń tì í bọ̀ yín lọ́rùn ni. Látẹ̀ní lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ Alájà Balikisu. Ẹ gbọ́dọ̀ tóbi. Alájà Balikisu lẹ́bẹ̀ẹ́ sí jẹ́ látẹ̀ní lọ. Ẹ wàá máa kírun déédéé, ẹ máa gbàwẹ̀, ẹ máa yan sàká, ẹ kẹ máa ṣètò Ọlọ́wọ́n bá tẹ bá rọ́mọdà kejì yín tó kùn díẹ̀ káàtó fún, ẹ gbọ́, ẹ ṣe dáadáa fún, ẹ fún ní tó bá wà lọ́wọ́ yín, ẹ ṣètọrẹ àánú fún, ẹ nífẹ̀ẹ́ ọmọlàkejì yín gẹ́gẹ́ bí ẹ̀yin gangan. Ẹ torí Ànábì wa Muhammad Ànábì Muhammad ní pé ká nífẹ̀ẹ́ ara wa, ká máa kóra wa jọ, ká máa gbára wa níyànjú, ká máa gbára wa nímọ̀ràn, ká máa ṣètọrẹ àánú fúnra wa. Àfàmúrí bẹ́yìn náà bá lọ sóko, gbogbo ntẹ bá mú bọ̀ látòkò tẹ́ ẹ rí i pé nǹkan èyí tí ń bá fún lágbájá náà, òun náà yóò dúpẹ́ fún Ọlọ́run ọba bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ fún. Ẹ ti gbọ́ mi báyìí àfàmúrí, ẹ dákun, ẹ máa ṣe dáadáa. Alájà wa kò sí nǹkan sùn ń bùyàn o, ṣe ti gbọ́? Alájà Balikisu, ẹ máa ṣe dáadáa o, ẹ máa rántí Ọlọ́run ọba, kẹsì máa ṣètọrẹ àánú. Àbá Amadu, ẹ̀yin ẹ máa wá bá ètò lọ tó ti yé, ẹ máa ṣàṣàlátù lọ fún wọn torí mo fẹ́ sáré dọ́dọ̀ àwọn ṣéwù wa. Tẹ́ bá ti dálájà bá ti wá dé, ẹ bá ń sọ fájì pé kan bá mi ń lé, kí n tó máa gbàbẹ̀ lọ sọ́dọ̀ àwọn ṣéwù wa. Ẹ ti gbọ́, ẹ̀yọ̀ǹbọ̀ ànábì.
Sallallahu alaihi wasallam.
Àbá Amadu, bisimilayi ti yín.
Gbogbo ń tọ́ Ọlọ́run bá bùn mí, àsálà tún ní máa. Gbogbo ń tọ́ Ọlọ́run bá bùn mí, àsálà tún ní máa. Òlè ọmọ lọ́lọ́run bá bùn mí, àsálà tún ní máa fi ṣe. Ilé lọ́lọ́run bá bùn mí, àsálà tún ní máa fi ṣe. Àsálà tún ní máa fi ṣe.
Igbákejì Tandila ní òmòjó tẹ́lẹ̀ o, tàǹdìtàǹdì tún ti gbé lẹ́sẹ̀. Ọ̀rọ̀ olórí là ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, kó tó di pọ́wọ́ ẹlẹ́sẹ̀ àjòjì tuntun wá gbàlú kọ́ńtì. Ṣé bá ṣe mọ wò náà rèé? Á tẹ̀ á wò báwọn, á lè wò báwọn. Ẹ jẹ́ ká lé akátá lọ ná, ká wá fọ̀bọ̀ fàdíẹ̀. Tẹ́rí ọ̀rọ̀ oṣù olórí kò ṣe olórí òun, ẹ fi yín òun lẹ̀ ná. Ẹ jẹ́ amúta àwọn ẹlẹ́sìn àjèjì yìí gbọ́. Ń bọ́ná ti ń bọ̀ tán lókù lọ́rùn, tá ń gúnyán fún wọn tó ní tọbẹ̀ òṣòro. Ẹ wò ó, ẹ jẹ́ kí lọ lè fún ọ̀dà wa dọ́indọ́in. Ìjà dé, ikú wa jàjọ kú.
Àwẹ̀ wa jàjọ gbà.
Èṣù láàlú o! Èṣù láàlú òfìrí òkò. Láàlú o! Ọ̀bẹ́lẹ́kú sunkún kẹ́rù ó bẹ́lẹ́kú. Ẹlẹ́kú sunkún láàárọ̀ yẹn sẹ̀jẹ̀. Ọkùnrin mẹ́ta, ọkùnrin kàkàkì. Èṣù, ìwọ mo wá rí o. Dákun dábọ̀, ṣàánú mi o. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, láyé Ọ̀rọ̀gún lẹ́la, kò mọ̀ bàjẹ́. Dákun, mọ́jọ́ torí tèmi bàjẹ́ o. Àwọn aláṣẹ àjèjì ti wọnú ìlú wa wá. Wọ́n ti ń ṣe gbogbo ìlú ṣíbáṣíbá. Dákun, mo bẹ̀ ọ́ ni. Èyí tó ti ẹ̀dùn mí jù, òun ni gbogbo àwọn ọmọlẹ́yìn mi. Gbogbo wọn làwọn ẹlẹ́sìn àjèjì yìí mà ti kó lọ. Èṣù dákun, rà á kalẹ̀. Mo fẹ́ kó wọnú ìlú wa lọ. Kó lọ lè gbẹ gbogbo àwọn ọmọ mi padà fún mi. Kó bá mi ṣe wọ́n ṣíba ṣìbá, kó dá gbogbo èdè wọn rú, kí lè wọ́n mọ̀ yẹra wọn mọ́. Èṣù dákun o, torí rẹ̀ mo ṣe wá o. Káre, mo mọ̀ pé òṣìṣẹ́ rẹ̀ bí iṣẹ́, mo jẹ́rìí rẹ̀. Káre ọkùnrin mẹ́ta tó wá rí, mo bá ilé ṣiṣẹ́ tí mo gbé wá fún ọ yìí. Èṣù, ìlérí mi àti májẹ̀mú mi rèé o. Lóòrèkóòrè ní mo gbẹ́bọ kàkà, ẹbọ kàkà tí kágúláyà ní mo gbé wá fún ọ.
Sẹ́ni kọ̀. Ìlọ́yà.
Káre, mo jẹ́rìí rẹ̀. Ṣé ti ṣe nu?
Tọ́jú òṣà sọ́ọ́rí bí mo ṣe fòun lẹ̀ ń lọ́dà, bí mo ṣe dalẹ̀ rú lọ́dà, ọ̀ rí pé tí mo gbé fún látijọ́ tí ò ṣe kíá ní òṣè ní ìsìn. Bí ọba ṣe wọ́n yàn lóògùn.
Kò tí ì tó kò tí ì débi tó ọ̀hún yìí.
Bí ọba yìí lè ṣe gọjú òṣà.
Kò tí a jẹ nínú táwọn.
Wọ́n jẹ́wọ́ bí mo ṣe tó hàn.
Táwọn wá báyé ó ṣe gún régé, òun kò ṣe tòrò, wọ́n tún lọ́ọ́ máa nàyàn lóògùn.
Ń gbọ́ bá fẹ́ yàn jẹ. Ọmọ ọjọ́ tí wọ́n gbé wá sọ́dọ̀ rẹ̀ tó ń pọ̀ kàkà kú. Ọmọ mọ̀ ní lọ pẹ̀lú alàgbà wọn.
Lóòótọ́ ni ọmọ tó kò lólókùn ni ń ló gbé ìwé kan dání.
Bíbélì lọ gbé dáhùn. Kọjú sọ sọwárì sọ̀rọ̀ ayé rẹ lóde, sọ̀rọ̀ ayé rẹ lóde. Ẹ̀sìn tó ọ̀fẹ́ ṣe lọ́jọ́ sí ìgbàlà tọ́mọ ò lè rí lọ́dọ̀ rẹ tọ́mọ kan ti rí báyìí tọ́tán tọ́ọ̀tì wá ṣẹ̀sìn sí àbọ̀ ọ̀tẹ̀.
Kò sómi ọ̀run bàbá ifá bẹ́ẹ̀ ni èyí pin bàbá ọ̀pẹ̀lẹ̀ àmọ́ kàní kọjú bàbá Ṣàngó jẹ́ kò sómi o. Wọ́n wá nǹkan ṣe sí ni.
Kí ló dé? Àwọn ẹlẹ́sìn àjòjì ti gbàlúmọ̀ alọ́.
Irọ́ ni.